Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Olùtọ́jú mi, bàbá mi, ọkọ mi, olúwa mi, mo ní ògbà yìí kó gbọ́pẹ́ mi. Olùtọ́jú mi, ayérayé nínú àwọn ọ̀run, mo ní ògbà yìí kó gbọ́pẹ́ mi. N ò lẹ́bọ ajírú, bẹ́ẹ̀ n ò lóògùn àjísà, ìwọ nìkan ni mo ní. Mo ní ògbà yìí kó gbọ́pẹ́ mi. Kò sẹ́ni tó lè bá mi ṣe, kò sẹ́ni tí mo fojú jọ. Mo ní ògbà yìí kó gbọ́pẹ́ mi. Olùtọ́jú mi, bàbá mi, ọkọ mi, olúwa mi, olùbádámọ̀ràn tèmi nìkan ṣoṣo. Mo ní ògbà yìí kó gbọ́pẹ́ mi. Mọ́ dá sí mi láyà, n ó mọ̀ yàn ní lójoojúmọ́. Olùtọ́jú tèmi, ayérayé, gbàyìn gbọ́pẹ́ mi. N ò lẹ́bọ àjírú, bẹ́ẹ̀ n ò lóògùn àjísà. Ojú ẹnìkan ṣo báyìí ni mò ń wò. Ìwọ lolùfẹ́ ọkàn mi, ìwọ lolùtùnú mi. Ìwọ nìkan ni mo ní láyé àti lọ́run. Ó ní mo ṣe ń pé gbàyìn gbọ́pẹ́ mi. Bó o bá gbà á lọ́wọ́ mi, à kò mọ̀ dáa. Ṣùgbọ́n bó o bá ti gbà á, èyí tó kù wá ṣẹ́pẹ́rẹ́ náà nù. Olùtọ́jú tèmi, olùtọ́jú ayé mi, olùtọ́jú ọkàn mi, olùtùnú ọkàn tèmi, gbàyìn kó gbọ́pẹ́ mi. Eléyìí ni mo fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní. Kájọ gbójú sókè, kájọ wo olùtọ́jú ayé wa. Kájọ máa sọ fún yín pé kó máa gbayì, kó máa gbọ́pẹ́ wa, nítorí pé kò sí ohun méjì tó béèrè lọ́wọ́ wa ju ìyìn àti ọpẹ́ yìí náà lọ. Kí n máa kí yín kú àbọ̀ lọ́jọ́ tèní sórí ètò ìjíròrò òwúrọ̀ bí mo ti ń wí. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́, aya Olúwaṣeńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí kò mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ẹ ti mọ̀ pé tí a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, ẹ̀mí nìkan kọ́ ni mo máa ń wá. Èmi àti èkejì mi náà lájọ máa ń dé. Òun náà ti wà ń kalẹ̀, tí wà ń digbí. Ẹ ǹlẹ́ ìyàwó, ẹ káàbọ̀ sórí ètò.
Ìyá wa, ṣe dáadáa ni o.
Ṣé dáadáa lẹ jí?
Mo kọ́kọ́ fẹ́ sọ pé ẹ kú ìsinmi àná, mo á rántí pé àná gan ọjọ́ iṣẹ́ ni.
Ìsinmi àná Ọlọ́run lọ́hùn.
Ah, Ọlọ́run fún wa ń sinmi ni.
Bẹ́ẹ̀ni.
Torí pé ìjíròrò òwúrọ̀ odidi ọ̀sẹ̀ kan gbáko ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Back to back ni.
Back to back.
Ṣùgbọ́n bó ṣe ń kọrin yẹn lọ lẹ́ẹ̀kan rin bàbá wa kan sọ sí mi lọ́kàn. Bàbá wa Ebenezer Obey. Wọ́n ní ojú rẹ̀ lámì wò bàbá, má jẹ́ àpàdé àgbákò láyé. Torí pé bá ṣe ń sọ pé ojoojúmọ́ ni ìjíròrò òwúrọ̀, à ń fún yín back to back. A lọ léni, a dágbére, a là ń bọ̀ ní ọ̀la. A dẹ̀ dé léni, èní yẹn wá jẹ́ àná. Tá ń lọ tá ń bọ̀ bẹ̀ torí pé a pàdé àgbákò ni o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó tí ẹ mọ orin tó sọ sí mi lọ́kàn. Bí mo ṣe ń ṣe olùtọ́jú mi gbàyìn gbọ́pẹ́ mi. Lórí yẹn ń sọ pé olùtọ́jú mi gbàyìn gbọ́pẹ́ mi. N ò lójú ẹkún, bẹ́ẹ̀ n ò lẹ́rẹ̀kẹ́ ò ṣe o. Láyọ̀láyọ̀ lèmi àti gbogbo, láyọ̀láyọ̀ làwa àti gbogbo olólùfẹ́ ìjíròrò òwúrọ̀ wà.
Àti Kaftan Television Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Torí pé tó bá jẹ́ pé a fẹ́ dìde ìṣẹ́jú kan fún èèyàn kan ni, ìjíròrò òwúrọ̀ ò lè wá sáyé o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlá, mo fẹ́ sọ testimony lórí ètò yìí. Torí ọwọ́ tó gbé yẹn, ṣé o mọ̀ pé nírú ọjọ́ òní yìí, tí nǹkan tí ọ̀tá àti èṣù tó bá lérò pé Ó ṣẹlẹ̀, ó fẹ́ ṣẹlẹ̀ sí mi ni, ṣùgbọ́n pé ètò yìí ò ní wá sáyé. Ẹ à ní gbọ́ nǹkan tó ń jẹ́ ayọ̀ ń gbénú.
Bẹ́ẹ̀ ni.
Torí láàárín ọ̀sẹ̀ tá a rọra ń lò kọjá yìí, láàárín ọ̀sẹ̀ ìkéni yìí tó dé yìí, díẹ̀ ló kù tí ìjánu ọkọ̀ mọ́tò tó já, tó dẹ̀ kọlu mọ́tò tí àwa wà nínú ẹ̀.
Tá a lò lọ yìí. Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run kàn ṣe pé mọ́tò yẹn rọra ya ọwọ́ báyìí ni, èyí tó ń bọ̀ lẹ́yìn ló kàgbákò.
Ó rí i pé tá a bá sọ pé olùtọ́jú wa ó kú iṣẹ́, àwa nú ẹ̀mí ni. Àwa nú ẹ̀mí.
Mọ́tò yẹn dẹ̀ sọmá sọ́ọ̀tì. Ó fi àwálẹ̀ báyìí, ó gbá ètò wà lẹ́yìn wa, ó gbá ètò tẹ̀lé, ó dẹ̀ lọ rólù. Béèrè pé inú mọ́tò wo ni mo wà? Márúwá. Faragan níjánu ọkọ̀ ẹja o.
Kábíyèsí Ọlọ́run.
Ọ̀dọ̀ wa dẹ̀ ló bọ̀ tó kọ̀ jí, ó kọ̀ gbá wo. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé kí ni ẹ̀yin lẹ́ ń sọ pé ká máa lọ ká máa bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àánú la rí gbà tá fi ń pera wa lọ́mọ bàbá. Ẹni tí nǹkan ò bá ṣe, tájálù ò bá já bá, kò mọ ìyàn Ọlọ́run. Ọlọ́run wá ní jẹ́ kájálù já bá wa ká tó mọ ìyàn Ọlọ́run làwa ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ Elédùà ní gbogbo ìgbà tá a bá ti dé orí ètò yìí.
Mọ ìyìn Ọlọ́run. Àmín.
Bẹ́ẹ̀ náà là ń dúpẹ́ lórí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá lọ́tùn lọ́tùn. Àwọn olólùfẹ́ wa míì wá wọlé agodo wọn ní, "À, a máa ń gbádùn yín." Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò sí nílé láàárọ̀ láti wo ètò yìí, ẹlòmíì lè wò lóru, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa gbé fóònù wọn dání, wọ́n á máa wò wá. Owó náà náà ìfẹ́ wa sì ni wọ́n ń ní tí wọ́n fi ń wò. A kí yín lọ́pọ̀lọpọ̀.
Ìfẹ́ wa lẹ ní.
Owó ò ní tán lọ́wọ́ yín. Ẹ tún káàbọ̀ lákọ̀tún sórí ètò ìjíròrò òwúrọ̀. Àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn olólùfẹ́ wa, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbààgbà nílẹ̀ yìí, gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá. Ẹ ṣeun, a ò ní jábọ́ lọ́wọ́ yín. Ètò ìjíròrò òwúrọ̀ yóò tún máa tẹ̀síwájú ní láṣẹ Èdùmàrè. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, èmi lọmọ wọn lóńdó òkè àgbè, òkè àgbè àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ àgbógbómọ̀jà, èmi lọmọ àtọ́rí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ wàá ọmọ wo ọmọ wàwà wówó. Dúdúyẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ lóńdó lókè àgbè. Bẹ́ẹ̀ bá débẹ̀, ọwọ́ ọ̀tún náà máa fi júwèé ilé bàbá mi fún yín. Aya wọn ló mú Èkìtì. Ẹ máa bá wa bọ̀ lórí ètò lówùúrọ̀ yìí, yóò tún dùn láṣẹ Èdùmàrè. Gbọ́ngbọ́n kan sí.
Ó ṣeun kejì mi, a kí gbogbo ẹ̀yin tẹ́ wá nílé pátápátá. A ní kí ẹ wá nǹkan fìdílé ká tún jọ ṣe tèmi kó dùn kó lárinrin. Ká sọ wípé ọ̀rọ̀ mọ́rán kékeré tá a máa fi ṣíra wa létí lóore ní, òun la máa pe àkórí ẹ̀ ní, èmi ó pè kó o yí orúkọ padà sí Aṣoore má ṣìkà.
Aṣoore má ṣìkà lọ́lọ́run ọba. Olórúkọ bí Ọlọ́run nìyẹn o.
Bẹ́ẹ̀ ni, àwa èèyàn ká jẹ́ kọ́kọ́ yí orúkọ wa padà sí Aṣoore
Bẹ́ẹ̀ ni, má ṣìkà. Èwo làbọ̀rọ̀ ṣoore kó o tún ṣèkà lé lórí.
Aṣoore má ṣèkà, òun ni ká yí orúkọ wa padà sí. Nítorí pé àwọn bá mi wọ́n pé péré ló pé, Ìkà ò pé.
Ìkà ò pé.
Gbogbo ìgbà ẹ jẹ́ ká ní ẹ̀mí tó ń ṣe oore. Ọ̀rọ̀ kan lọ lórí ayélujára láwọn àsìkò ìgbà kan, who you help, who you help, who you help, who you help.
Ta ló ràn lọ́wọ́?
Tó o bá ní ẹ̀mí tó ń ṣe oore lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó máa máa wùn ẹ́ láti máa ran àwọn ènìyàn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sọ pé, kíní kan, kíní kan máa, ẹni yìí Ọlọ́run dá oore mọ́ ni.
Bó ṣe ń ṣe é.
Ọkàn tiẹ̀ kìkì dá oore ni. Bó tajà gan, ó ń ṣoore ni. Nítorí ibi tó yẹ kó ti gbẹgbẹ̀rún 10, ẹgbẹ̀rún 5 ló máa gbà.
Tó ti gba ẹgbẹ̀rún 10, 2,000, 3,000 pé ó ṣàlọ́lẹ̀ kó dowó ká fi ràn àwọn èèyàn lọ́wọ́.
Mo ṣàfẹ́ kẹ́ni yìí náà kó jẹ àǹfààní kíní yìí ni. Ó túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ tí oore bá wá ń ba, tóore ń ba, tóore ń ba, àwọn ayé á tún wá máa sọ pé, "Ah, òun ṣé òun nìkan ni? Ṣé ó yẹ kóore máa bá a?" Ẹ sì ti gbàgbé pé orúkọ ẹni yìí Aṣoore ní jẹ́.
Aṣoore má ṣìkà ni. Torí bó ṣe ó ń ṣoore ẹ̀ kò ṣìkà lé lórí.
Kò fìkà sí i.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí ọ̀rọ̀ ọjà tó sọ yẹn. Ah, ọjà tí mo ta yìí, ₦2 mo fi tà á.
Ni mo fi tà á.
₦3 ni mo fi tà á. Bóyá ìrẹsì náà ń tà, wọ́n ti dá a lu nísàlẹ̀.
Wọ́n ti dá gòlòlù.
Wọ́n ti ṣoore, wọ́n ti ṣèkà lé lórí.
Ó sì ti fi ju ₦2 tà lọ.
Ẹ̀hẹ́. Irú àwọn èèyàn báyẹn, wọ́n wá, àwọn èèyàn máa feel pé wọ́n ń ṣoore nígbà tí wọ́n bá rí èrè nígbà tí wọ́n ò rí èrè ire tó ń ṣe ni wọ́n ò ṣe rérè gbà lórí.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, wọn ò ṣìkà, wọn ò ṣoore.
Àwọn èèyàn á máa wò pé, "À, wọ́n dẹ̀ ń ṣoore o." Àwọn èèyàn mọ̀ pé wọ́n ń ṣoore, wọ́n ń ṣìkà lé lórí ni.
Ṣé kí n shock ẹ? Ẹlòmíì báyìí orí ahọ́n ló ti ń ṣoore.
A ti sọ̀rọ̀, a ti
Wọ́n mọ̀ọ́re orí ahọ́n ṣe jù.
Ah, Aláwọn èèyàn tá a máa ń mú lójú títì tó yẹ pé tá a bá mú wọn, àwa la máa wọṣọ sí wọn lọ́rùn, àwa la máa fún wọn lóúnjẹ.
Bẹ́ẹ̀ ni.
Tó dẹ̀ jẹ́ pé Tó dẹ̀ jẹ́ pé kò rí bẹ́ẹ̀.
ọlá wa ni. Kò rí bẹ́ẹ̀. Àwọn èèyàn tó sọ pé ìwọ ló ń wọṣọ sí lọ́rùn gan, àwọn náà ń wọṣọ sí ẹ lọ́rùn.
Lọ́nà kan tàbí ìmíì tó yẹ pé àwọn yẹn ni wọ́n ń ṣe ọ̀nà fún ẹ tíṣẹ́ ẹ fi ń lọ déédéé, tọ́nà ẹ fi ń lọ déédéé, tówó fi ń wọnú àkáǹtì ẹ tó fi ń rà láti.
lọ́nà kan tàbí Ń lọ Irú ìwọ yẹn, ìkà ló ń ṣe. Ọkàn rò bóyá ò ń ṣe, ò ń ṣe ire ni.
Aṣoore ṣìkà. Aṣoore ṣìkà làwọn yẹn.
Ẹ ṣoore ṣìkà. Ẹ dákun, ẹ jẹ́ ká yí orúkọ wa padà sí Aṣoore má ṣìkà, nítorí pé ire ló pé, ìkà ò pé.
Ìkà ò pé.
Ẹ jẹ́ àdé òkè lọ́hùn kárí fẹsẹ̀ rájò. Tá a bá fi máa padà dé, àwa àti àlejò wa lájọdé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tí ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, èmi àti èkejì mi náà làjọ dé sórí ètò olóore ni. Àwọn náà wà ń kalẹ̀, wọn àdìpé. Ẹ̀ ǹlẹ́ ìyá wa. Ó ga.
Àwa nìyẹn. Ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn wa. Ẹ kú kalẹ̀. Torí èní alálejò pàtàkì nílé agodo.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa gbádùn wa dọ́ba.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣáà wá nǹkan fìdílé. Ó jẹ́ rọra máa wá tíì sínú ife yín ni. Báwa náà ṣe ń gbádùn ẹ ní bíbá yìí.
Bó sì jẹ́ ẹ̀kọ ni.
Bó sì jẹ́ ẹ̀kọ ni. Torí ilẹ̀ tiwantiwa, ẹ̀hẹ́.
ògì. Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ kó máa sinlẹ̀ dáadáa.
Torí tó kó bá wa náà nìyẹn.
Àbí?
Tó yẹ ká ti mọ ẹ̀kọ.
Àbí?
A máa wá tíì kan káàkiri.
A máa wá tíì káàkiri tó yìnbó ṣe fún wọn.
A máa sọ pé ẹ ti sanra jù, ẹ ti ṣe jù, ẹ ti mọ̀ jù.
Ẹ ti ṣe kinní kan jù.
Ẹ dákun, ẹ mú kọ́.
Bá ti ká ṣàkọ́ máa watch weight wa ṣá.
Bí èbó bá mu tíì ká mú ẹ̀kọ́ gbóná.
Ká mú ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò wa ta lọ fi jó gbé sórí ìjókòó. Àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí pẹ̀lú wa lóòrè ní. Sister wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé atọ́kùn.
Ẹ kú rìn o.
Ẹ kú lé.
Yes ma.
Yes ma, ẹ kú lé ara lé o.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé? Àdúpẹ́, àdúpẹ́. Ọkàn rínú. A sì ń béèrè pé ṣé dáadáa lẹ dé?
Ọkàn rínú, inú rọ́kàn.
Bẹ́ẹ̀ ni, bóyá Olúwa rọ́kàn mi ni, ó yẹ ká máa pè é. Ẹ wo, ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Àwọn aráàlú ti rí ojú yín, ká kúkú ṣe ní kọ́mọ́nkóbó bí ìyàwó ìyá àṣọnà. Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráàlú.
Orúkọ mi ni Ìyáàfin Victoria Emmanuel, ọmọ bíbí ilẹ̀ Ọ̀ṣun State.
Ọ̀ṣun.
Tí wọ́n dẹ̀ fi mi sí ilé Èkó. Ẹ kú lé, mo kí yín lẹ́ẹ̀kan sí i.
Yes ma.
Ẹ káàbọ̀, àwa náà kí yín tológun tológun.
Tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀.
À ń kí yín tẹ̀ṣọ̀ tẹ̀ṣọ̀.
A tún kí wọn tọ̀ṣun tọ̀ṣun.
Ó ga.
Torí ọ̀nà Ọ̀ṣun làwọn ti wá.
Ok,
Wọ́n lọ́mọ bíbí Ọ̀ṣun, ìlú Ọ̀ṣun làwọn.
Bẹ́ẹ̀, gbogbo àwọn Ọ̀ṣun Òṣogbo ńkọ́?
Dáadáa ló wà.
Dáadáa wọ́n wà. Ọmọ ibo lẹ́yìn lọ́ṣun?
Ọmọ Ìrẹsì.
Ìrẹsì.
Ìrẹsì ilé.
Ìrẹsì nítòsí Ọ̀tàn, Ọ̀tàn Ayégbájú.
Ah, Okay.
Ọ̀tàn. Ah, Tiwantiwa gidi gan làlejò wa lénìí o.
Ó dáa. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Wọ́n gbórin tán.
Ó dá wọn lójú gan. Wọn ò fi kan.
Ṣé wàá gbédè?
Wọ́n fi ọ̀tún pé ọ̀tàn.
Mi ò mọ̀. But tí n bá sọ̀rọ̀, àwọn máa ń sọ pé ṣé ọmọ Ọ̀ṣun ni mí. But èdè ìlú wa gangan yẹn, mi rò pé mo
Ẹ gbọ́.
Ẹ gbọ́ èdè.
Ẹ gbọ́ ìyún okun. Àǹtí mi.
Ẹ ṣe ilé kọ́ náà bí yín sí?
Irọ́.
Ẹ gbọ́ ìyún okun àǹtí mi.
Iléṣà, Òṣogbo náà bí mi sí.
Òṣogbo náà bí yín sí.
Òṣogbo náà bí mi sí.
Ó yẹ kí ẹ lè sọ èdè Òṣogbo náà.
Ẹ gbọ́ tátàtà.
Èdè Òṣogbo yẹn ló dà pé ó máa ń yọ lédè mi.
Jáde nínú èdè Yorùbá tẹ́ bá ń sọ.
Táwọn èèyàn máa ń béèrè pé ṣé ọmọ Ọ̀ṣun ni mí.
Ẹ ṣe bí èdè bí Ọ̀ṣun yẹn náà, bí èdè Ìjẹ̀ṣà náà ni
Ìjẹ̀ṣà.
Ó jọra wọn.
Everybody ń sọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó dáa, gbogbo ẹ̀yin ará Ọ̀ṣun, ọmọ yín wà lórí ìkàlẹ̀. Ẹ̀yin náà tẹ wà nílé, ẹ mú kalẹ̀ ká jọ ṣètò tèmi kó dùn, kó tún lárinrin. Gbogbo nǹkan tí ẹ fẹ́ mọ̀ nípa àlejò wa, gbogbo ẹ̀ náà lẹ máa mọ̀. Gbogbo ẹ̀kọ́ tí wọ́n kó wá fún wa náà, wọ́n á sì tún sọ gbogbo ẹ̀ lẹ̀ náà kó tó lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe báyìí, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Òṣìṣẹ́ ìjọba ni mí. Mo dẹ̀ jẹ́ olórin ẹ̀mí. Mo máa ń kọrin ẹ̀mí ní church. Mo ti gbé singles méjì jáde. Mo dẹ̀ máa ń ta àwọn ẹ̀ṣọ́ tá fi ń ṣara lóge. So àwọn iṣẹ́ tí mò ń ṣe nìyẹn.
Òṣìṣẹ́ ìjọba ni yín.
Olùta ẹ̀ṣọ́.
Ẹ ń tẹ̀ ẹ̀ṣọ́, gbogbo nǹkan tí a fi ń ṣara lóore ge, ṣe bí earring,
Bẹ́ẹ̀ ni, bí nǹkan tá fi ń para Bí supplement aṣaralóore, mo bá yẹn tá ṣáà lè fi wà ní àlàáfíà.
àti ìpara.
Kára wa gúnrégé. Àwa náà rí pẹ́ ń dán.
Ó ga.
Pẹ́ ń dán.
Ẹ ṣe àtọkùn.
Ọmọ àwọn wẹ̀, mo fẹ́ ní ọmọ tí ò wẹ̀ tí ó ń dán, ṣùgbọ́n wọ́n wẹ̀, wọ́n tún ń dán.
Wọ́n wẹ̀, wọ́n wẹ̀, wọ́n wẹ̀. Wọ́n wẹ̀. Wọ́n tún yán kàǹkàn gan pàápàá.
Wọ́n wẹ̀, wọ́n tún ń dán. Ee, ó ga.
Kò easy tóbìnrin ò bá wẹ̀ tó ń dán, ọkọ ẹ̀ ò lè máa sìn jáde.
Wà nú ẹ̀mí ni kan tí mo fẹ́ sọ nìyẹn pé ká ṣe gbòòsà fún dádì o.
Ká ṣe bá máa ó di dandan ká ṣe gbòòsà.
Nítorí àwa ó jẹun ọ̀sán.
Lóòótọ́ ni, àti pé gbogbo àwọn ọkùnrin tó máa ń ṣe dáadáa la máa ń ṣe
A máa ṣe gbòòsà fún wọn. Ó yá, gbòòsà.
Bẹ́ẹ̀ni.
Gbòòsà.
Ẹ bá wa dárúkọ dádì.
Gbòòsà.
Ẹ tọ́jú gbòòsà ẹyọ kan.
Ẹ ká tọ́jú ẹyọ kan.
Ó yá.
Orúkọ ọkọ mi, Adéorí mi, Olúwatóyìn Emmanuel Ṣítù.
Eh, Ó ga jù. It's plenty.
Ó ṣe mí bíi kí n máa sùn.
Adé orí mi. Ṣé mo rí pé
Adé orí mi ni olólùfẹ́ mi, mo fẹ́ máa fẹ́ à.
Yo o o.
Orin nìyẹn, orin ọlá. Tẹ́ ẹ báyìí tí gbọ́, ẹ lọ sórí YouTube, ó wà ń bẹ̀.
Orin wa ni.
Ẹ káwọn èèyàn lọ máa wo orin wa. Orin wa ni o.
Orin wa ni.
Orin wa.
Àwa la kọ́.
Àwa ni, àwa la ní kọ́ wa.
Àwa la ní. Ó yá, gbòòsà ẹyọ kan tó kù fún dádì.
Ó yá, gbòòsà ẹyọ kan tó.
Gbòòsà. Torí a fẹ́ kọ́ dárúkọ wọn kí gbogbo ará ilé lè mọ̀.
Fún dádì wọn nìyẹn tí wọ́n kí wọn lẹ́yìn.
Àwa máa ń ṣe gbòòsà fún gbogbo ọkùnrin tó bá ti ń ṣe agbátẹrù àwọn ìyàwó wọn tó ń fẹ́ kí wọ́n máa lọ síwájú. Torí nínú ilé àgọ́dọ̀ náà báyìí, dádì náà wà ń bẹ̀ pẹ̀lú wa.
Wọ́n tẹ̀lé wọn dé ni. Wọ́n tẹ̀lé wọn dé tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀.
Ẹ rí i pé gbòòsà wọn ó kún ni.
Ó nípọn.
Gbòòsà wọn kún ni. Ẹ jẹ́ ṣe báyìí, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ìdí iṣẹ́ orin lọ́dọ̀ yín. Tẹ́ ti ń kọrin ẹ̀mí, ó ti tó bí ọdún mélòó?
Ah, mo ti wà ní choir, ká join choir láti bí 2006 mo ti join choir. But pé ká bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ orin gẹ́gẹ́ bí iṣẹ́, mo lè sọ pé bí ọdún yìí ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo ti ní lérògbà láti bí ọdún 2 sẹ́yìn, ṣùgbọ́n mò ń fà á, mò ń tì bọ́ nípa Bẹ́ẹ̀ ni, pé aṣọ máa ṣe é ṣe, ṣé ò ní ṣe é ṣe, bọ́ nípa àṣẹ Ọlọ́run àti àtìlẹ́yìn, encouragement látọ̀dọ̀ àwọn èèyàn pé ó yá, mo ṣe.
Sá sẹ́yìn.
Òun lójú iṣẹ́.
Ọdún yìí Bẹ́ẹ̀ ni, ọdún yìí ni mo ti bẹ̀rẹ̀. Dóò mo ti láwọn orin yẹn sílẹ̀ tẹ́lẹ̀, bọ́ tiraka pé
Ẹ̀kọ́ ń kọ́ ní choir ní àtàwọn concert.
Ẹ wá wọ Studio lọ.
Bẹ́ẹ̀ ni. Ọdún yìí ni Ọlọ́run dẹ̀ ti ràn mí lọ́wọ́ nípa agbára rẹ̀. Mo ti release single méjì, tá a dẹ̀ ṣe ń fi ìgbàgbọ́ sọ́lọ̀ Ọlọ́run pé album máa jáde láìpẹ́ láì jìnnà láṣẹ Ọlọ́run.
Á jáde lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ jẹ́ àṣebà, olórin nìyí, ẹ ti ń kọrin ẹ̀mí, ó ti tó, ó ti pẹ́, ẹ kàn ṣẹ̀ṣẹ̀ mú gẹ́gẹ́ bí iṣẹ́ ni ní
Bẹ́ẹ̀ ni mà.
Jáde síta gbangba.
ìbẹ̀rẹ̀ ọdún yìí.
A fẹ́ fi ṣiṣẹ́ ṣe.
Ẹ bá wa fi ohùn yín náà ká fi kí ká fi kí yín káàbọ̀, kẹ́ ẹ fi bá mi kí àwọn aráalé náà.
Ah, Òun fẹ́ jábọ́.
Bí gbogbo irun orí mi tilẹ̀ jẹ́ kìkì ahọ́n, kò tó, kò tó láti gbé bàbá ga. Ó gbé mi lékè ọ̀tá, Jésù, ó sọ mí dọmọ. Gbogbo ohun tí ẹ ṣe dáradára ni. Lord, I thank you for, Lord, I thank you for everything. Ẹ ṣeun lórí ayé mi, gbogbo ohun tí ẹ ṣe dáradára ni.
Wọ́n ní bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín o, nítorí gbogbo ohun tí ẹ ṣe báyìí Dáradára ni.
Dáradára.
Ṣé lára àwọn orin yín náà nìyẹn?
Bẹ́ẹ̀ ni mà, ètò ẹ̀ṣẹ̀ jáde ní ìparí oṣù tó kọjá, tá a pàkọlé rẹ̀ ní "Thank You for Everything".
Mo tẹ̀ wá fẹ́ràn orin náà. Torí bọ́n ṣe ń sọ ní Yorùbá lọ́n ṣe ń sọ
Bẹ́ẹ̀ ni.
Wà lédè Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ ni.
lóyìnbó.
Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tí ẹ ṣe dáadáa ni, dáadáa ni. Gbogbo èèyàn tó bá tiẹ̀ ti mọ̀ pé gbogbo nǹkan tọ́lọ́run ṣe dáadáa ni, kò ní pẹ́ Kò ní pẹ́ lórí ìkúnlẹ̀.
Dáradára All things bright and beautiful. Ah, kò ní pẹ́ o.
Bẹ́ẹ̀ ni, torí pé irú èèyàn bẹ́ẹ̀ gan lọ́lọ́run máa yọ́nú sí. Ẹ jẹ́ ṣe báyìí, iṣẹ́ orin, kí ni àwọn nǹkan tẹ rí tẹ fi wá wò pé ah, ó ti tó mú lọ́kùnkúndùn, tẹ fi mú un lọ́kùnkúndùn?
Ok ma, ṣọ̀wọ́ kéèyàn ti wà nínú choir. Wọ́n máa sọ pé bóyá unit tíyàn lè join nínú church, mi rò pé mo lè wà ní any other unit aside choir, torí bẹ́ẹ̀ mo rí pé bẹ́ẹ̀ ni mo rí bí as ministry, bí iṣẹ́ ìránṣẹ́, pé ibẹ̀ lọ́lọ́run ti ń lòyàn tó pé téèyàn bá kọrin, èèyàn mọ̀ pé àwọn èèyàn wà blessed.
Ìmísí sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pé ó ti wá tó àsìkò, kò dẹ̀ sígbà tó pé bóyá mo lè máa rìn lọ títì, inspiration yẹn máa wá, orin máa wá pa, sáré kọ sílẹ̀, kọ sórí fóònù.
Á gbé wá. Á gbé lù wọ́n.
Èèyàn dẹ̀ ń kọ́, àwọn èèyàn wà blessed, àwọn èèyàn ń gba ìbùkún pé ìbùkún yẹn náà dẹ̀ tún wá máa sọ bí pastor èèyàn, choir master èèyàn pé kí ni ìtì tó ṣe, ẹ ṣe kúkú ṣe sí àwo káwọn èèyàn dẹ̀ máa gbọ́ talent tọ́lọ́run fún yín, why not use it, kẹ́ ẹ lò ó to be a blessing, pé okay, ó wá ti wá tó àsìkò kéèyàn mú gẹ́gẹ́ bí iṣẹ́. Ló jẹ́ kí n rò bẹ́ẹ̀.
Ló jẹ́ kẹ́ ẹ mú bẹ́ẹ̀. Eléyìí tẹ́ ti mú, ẹ sọ lẹ́ẹ̀kan pé ẹ ti ṣe single méjì jáde. Kí ni àkórí single alákọ̀ọ́kọ́?
Alákọ̀ọ́kọ́, Blessings.
Blessings.
Ẹlẹ́ẹ̀kejì, Thank You for Everything. Ìbùkún, then mo dúpẹ́ fún gbogbo ohun tẹ́ ẹ ti ṣe.
Àwọn míì wo ló tún wá ń bọ̀ lọ́nà?
Ó sì kù bí márùn tó ń bọ̀ lọ́nà.
Tí wọ́n ti lákòrí?
Àti ìrìlẹ̀ ṣiṣẹ́ lé lórí. Orin yẹn ti wà ńlẹ̀ bọ̀, ó sì wà ní finishing stage, but láìpẹ́ láì jìnnà, lágbára Ọlọ́run, ó máa tó jáde.
Ó máa tó jáde. Ní gbogbo tí ẹ fi ń ṣe choir, ṣe choir, ṣe choir láti bí ọdún 15 sẹ́yìn wá, kí ni àwọn ìrírí yín pẹ̀lú orin kíkọ?
Ah, ní orin kíkọ, ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ orin àbí tó bá fẹ́ join ministry orin, téèyàn bá ń pè yẹn fẹ́ wọ choir àbò fẹ́ go into, kó mọ̀ nǹkan tó ní lẹ́yìn choir ministry àbí singing ministry tó jẹ́ ti gospel, kì í ṣe nǹkan téèyàn kàn ń yàbá, torí oríṣiríṣi nǹkan lèèyàn máa bá pàdé. Ìyẹn ara wọn tá níkùn sínú pẹ̀lú èèyàn, ara wọn tó máa discourage èèyàn, but téèyàn bá ní àfojúsùn pé ìdí tó mú mi wọ ibí ni, no matter what, kò sí ní tó lè ṣẹlẹ̀, bóyá ìjákulẹ̀ wà, disappointment wà, èèyàn máa dúró di pípé Ọlọ́run ló gbé mi wá bí, torí Ọlọ́run mo ṣe wà. Téèyàn ò dẹ̀ ní rò pé bóyá towó, pé à wọn ò fún mi lówó ń bí o, mo lọ kọrin bí kò sówó o, wọn ò ṣe gbà. Tó bá ti mọ̀ pé nǹkan tí mo bá wá bí gangan pé láti bless souls, láti jẹ́ káwọn èèyàn rí ìbùkún, láti gbé orúkọ Ọlọ́run ga, tó bá pẹ́ àfojúsùn èèyàn nìyẹn, torí oríṣiríṣi lèèyàn á ti bá pàdé ní choir ministry, discouragement á wà. Ìbòmíì máa wà tó yẹ pé ẹ máa lọ gẹ máa fẹ́ wà downcast, but ẹ máa sọ pé ministry mi ní, iṣẹ́ ìránṣẹ́ mi ní, mo wá bí láti gba ìbùkún, because ìdí tá ṣe Ọlọ́run ṣe dá wa gangan, Bible sọ pé we were created to lift up his praise, torí ká lè gbé orúkọ Ọlọ́run ga ló Yẹ bẹ́ẹ̀ ni ló ṣe dá wa.
Nínú ìyìn rẹ̀.
So tí wọ́n bá ti mọ̀ pé ìdí tí mo ṣe wà níbí ni, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. So mo lè sọ pé n tó ń gbé mi ró nìyẹn dì sí, torí kò sí nǹkan téèyàn ò tí ì rí bọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ṣì ń dúró.
Ti rí oríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Ìdí iṣẹ́ orin ẹ̀mí, iṣẹ́ orin ẹ̀mí, ẹ̀yin, industry iṣẹ́ orin ẹ̀mí ó tóbi. Kí lẹ̀yin ṣe wò ó pé okay o, pẹ̀lú ẹ̀bùn mi o àti nǹkan kan, ẹ máa lè penetrate, àwọn èèyàn náà á lè mọ̀ yín dáadáa?
Oore ọ̀fẹ́ ni. Oore ọ̀fẹ́, because oore ọ̀fẹ́ ló lè gbéyàn ga, oore ọ̀fẹ́ ló lè jẹ́ kéèyàn mọ ẹni téèyàn ò lérò pé èèyàn lè mọ̀. Torí ọ̀fẹ́ bá dẹ̀ ti ń ṣiṣẹ́ fún èèyàn, kò sí nǹkan tó tún kù, torí kò sí orin iṣẹ́ mi ó yàtọ̀ sí ti secular.
Ti ara Secular, bẹ́ẹ̀ ni.
Secular lè ní pé àmọ́ lè lọ sábẹ́ ẹni yìí, bọ́rin iṣẹ́ ẹ̀mí, Ọlọ́run ló mọ̀ bó ṣe máa gbéyàn bá destiny helper èèyàn, ẹni tí ó yẹ kéèyàn bá pàdé tó máa gbéyàn ga. So mo lè sọ pé oore ọ̀fẹ́ nìkan ni mo béèrè, mi ò béèrè jù yẹn lọ.
Kí n wá sọ wípé ẹ̀yin o, kí ni orúkọ stage name yín?
Ministry àbí?
Vicnoel Music ní orúkọ mi lórí Instagram, gbogbo handles mi, Vicnoel, VIC.
Ẹ ṣe stage name yín nìyẹn?
Stage mi, Victoria Emmanuel.
Ẹ táwọn èèyàn fi ń pè yín.
Victoria Emmanuel.
Ok, ká sọ pé Sister Victoria o, Sister Victoria o, ẹ̀ ń bolẹ̀ ti ríra yín nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí ní ọdún 5 lé ní?
Vic Noel.
Ah, ibi gíga ni o, ibi gíga ni lágbára Ọlọ́run, tí màá ti máa gbé orúkọ Ọlọ́run ga, tí ibikíbi tí n bá ti kọrin, tí lives á wà blessed, táwọn èèyàn máa béèrè pé ah,
Ta ló minister yẹn?
Pé ah, Ọlọ́run máa lo ẹni yìí o sí rere.
Ìdè á máa já.
Bẹ́ẹ̀ ni.
Victoria láṣàgbọ́ orúkọ rẹ̀ tí ń jẹ́ o.
Oníwòsàn á máa, aláìsàn á máa gbà wòsàn, ìmísí á máa sọ̀kalẹ̀, àwọn èèyàn á máa speak in tongues.
Bẹ́ẹ̀ni, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo ṣe rí ara
Bẹ́ẹ̀ ni ó ṣe rí láṣẹ Ọlọ́run bá.
Àmín Èdùmàrè.
Ṣé Sister Victoria, ṣé ẹ ti kó ọmọ ẹgbẹ́ jọ?
No, àti kò mọ̀ ẹgbẹ́ jọ.
Ẹ ti kó ọmọ ẹgbẹ́ jọ.
Ṣe múra lé lórí, nítorí definitely ìyẹn náà máa wà lára nǹkan tí èèyàn máa nílò láti gbèrò tó bá pè èèyàn bí omi kì í ṣe é dá ṣe. Definitely, èèyàn sì máa láwọn èèyàn tó máa support èèyàn, Tó máa encourage èèyàn pé okay, bí báyìí ni ká gbé gbà tó ṣe máa dà. So a ṣẹ̀ múra ìyẹn náà ni.
So ó túmọ̀ sí pé tí wọ́n bá pè yín ní ṣọ́ọ̀ṣì kan sí pé kẹ́ wá kọrin, fúnra yín lẹ ń dá lọ.
Bẹ́ẹ̀, for now.
Báwo lẹ wá ṣe máa ń cope pẹ̀lú àwọn backups tó wà ńbẹ̀, àwọn instrumentalist tó wà ńbẹ̀ tí ò ń ṣe pé bóyá ẹ ti jọ rehearse tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Èyí tó ṣẹlẹ̀ pé a ṣẹ̀ máa bẹ̀rẹ̀ lórí ìyẹn ni. Fa very soon now, mo ṣì ń lọ sí ibì kan. But at least tí èèyàn bá sì dé bẹ́ẹ̀ yẹn náà díẹ̀ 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 kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Ah, tí èèyàn bá ṣe tètè rí bí èèyàn ṣe lè communicate pẹ̀lú wọn.
Pẹ̀lú wọn.
With time tó bá ti di pé band dé, díẹ̀ díẹ̀ náà ni láṣẹ Ọlọ́run, Ọlọ́run á gbé wa ju ibi tá a rò lọ.
Ibi tẹ́ ẹ rò lọ. Ọlọ́run á gbé yín ju ibi tẹ́ ẹ rò lọ.
Àmín.
Lágbára Ọlọ́run. Nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí, àwọn olórin ẹ̀mí ńlá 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 wà ńbẹ̀. Ṣé ẹ ti ní àfojúsùn pé àwọn kan tẹ́ ẹ sì fẹ́ bá ṣiṣẹ́ ní kòpẹ́kòpẹ́ àbí àwọn bíi role models yín?
Ah, níbi orin, iṣẹ́ orin yìí, àwọn tí mo sì ní lóbìnrin tí mo sì máa ń bí Yínká Aláṣeyọrí. Mo máa ń fojú sùn Tọ́pẹ́ Àlàbí. Lọ́kùnrin máa ń fojú sùn Moses Bliss. So àwọn báyẹn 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 tó jẹ́ pé tí wọ́n bá kọrin.
Ẹ̀yin náà máa ń wà moved.
Yes, tó jẹ́ pé àti bá tiẹ̀ pé bóyá mo fẹ́ wo bóyá praise and worship collection àwọn mo sì lè wò. Tó jẹ́ pé tí n bá lọ pé kò sí máa rí orin tó jẹ́ pé ó máa fọwọ́ tọ́ èmi gan pé kó tó di pé mo kọ̀. So wọ́n pọ̀ báyẹn báyẹn lóríṣiríṣi.
Nílẹ̀ yìí, òkè òkun ńkọ́?
Bẹ́ẹ̀ ni. Àwọn bíi olóríṣiríṣi.
Lóríṣiríṣi.
A mọ̀ pé lover of gospel vibes
Mo ṣe máa ń fojú sùn. So mi ò really ní pé ẹnìkan pàtó pé bóyá tí mo dì mú nìkan.
Ó dáa, Ọlọ́run á máa mú yín tẹ̀síwájú. A fẹ́ dé òkè lọ́hùn náà kẹ́ tẹ̀ sinmi díẹ̀ láti ìgbà tẹ́ ti dé. A jẹ́ kẹ́ sinmi, a ṣáà ń bá yín pé, a ṣáà ń rojọ́ ni. Orin wo lẹ̀yin nífẹ̀ẹ́ sí tí ẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Ah, kò sí orin tẹ́ fún mi tí ò, bóyá ti jó orin gospel music, kò sí ìta lè gbọ́ tí ò da.
Kò sí tí ẹ lè gbọ́.
Kò sí tẹ́ fún mi tí mi ò lè gbádùn.
Ẹ mú kan lára àwọn olólùfẹ́ yín yẹn náà ká lọ wo orin wọn nílé ká fi fẹsẹ̀ rajó.
Ó wáyé fún mi lókè.
Ẹ kò ṣe a lè rí fọ́nrán ẹ̀. Ìyẹn mi rò bí yẹn tí ní fídíò ta lè wò.
Kò tí ì ní, okay. Ah, bóyá ká dẹ̀ gbé orin tèmi.
Ẹ ṣé ẹ̀yin ní orin tó wà nínú fídíò ni?
Kíní lyrics video nínú anyway, àti ṣe fídíò ẹ̀.
Fídíò la máa lè, la máa lè lò lórí móhùnmáwòrán èyí tó ti wà nínú fídíò.
But lyrics video ẹ̀ ni.
Tó bá jẹ́ pé ó ti wà lórí YouTube o, àbí kò tíì sí.
Kò tíì sí.
Ẹ fún wa ní tàwọn olólùfẹ́ yín kan. Ó lè jẹ́ orin Yínká Aláṣeyọrí náà lẹ fẹ́ fún wa, ìkan tó ti wà nínú. Ṣé ká lọ wo Àyè Ọpẹ́ Yọ?
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká wò.
Ó dáa.
Ẹ jẹ́ ká wò.
Àlejò mi ní ká lọ wo Àyè Ọpẹ́ Yọ láti ọwọ́ Yínká Aláṣeyọrí. Ká fi fi ẹsẹ̀ rajó ní. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò lóore ni àwa àti àlejò wa àjọ ń jíròrò.
Fọ̀rọ̀ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, àjọ Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
À ń jíròrò délẹ̀délẹ̀. Vic Manuel àbí?
Emmanuel.
Vic Manuel. Olórin ẹ̀mí dẹ̀ ni wọ́n pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni. Wọ́n sọ ibi tí iṣẹ́ orin ẹ̀mí tó ti bẹ̀rẹ̀, ibi tí ó dé dúró. Wọ́n tiẹ̀ ti fojú sun ibi tó rẹwà tó tún ń lọ láṣẹ Ọlọ́run ọba. Á dẹ̀ rí bẹ́ẹ̀, á rí bẹ́ẹ̀ náà. Kó tó di pé a tún máa tẹ̀síwájú, ẹ jẹ́ àti ẹ̀ tún gbọ́ ohùn yín náà díẹ̀. Ká gbọ́ ohùn yín díẹ̀, ká tiẹ̀ tó lọ sí apá àwọn iṣẹ́ míì tí ẹ̀ ń ṣe díẹ̀díẹ̀.
Mo fẹ́ kọ lára orin àkọ́kọ́ tí mo ṣe. The blessings I see is bigger than me.
Hey.
The joy I receive is more than I can fathom.
Bẹ́ẹ̀ni.
Qualifies the unqualified and lifts me anew. My blessings are big. I live by His grace. I see goodness around me. I see healing around me. I see miracle signs and wonders. My blessings are big. I live by His grace. Tí n bá máa sọ lédè Yorùbá, ìbùkún tí mo rí, ó tóbi jù mí lọ.
Bẹ́ẹ̀ni.
Ìwòsàn tí mo rí, ó pọ̀ ju nǹkan tí mo tiẹ̀ lérò lọ. Ó wá ka ẹni tí ò yẹ, ó kà á yẹ. Ó gbé mi ga ní ọ̀tun. Ìbùkún mi tóbi, mo gbé nípa oore ọ̀fẹ́.
Èmi sì fẹ́ sọ̀rọ̀ sí yín ni pé, Kiri ni ṣé orin kò ní Yorùbá kankan nínú láti bẹ̀rẹ̀ dé parí, èbó ni?
Yorùbá ni. Dé parí. Ìyá.
Ẹ́?
Òyìnbó ni mo fi kọ ìyẹn. Tí ẹlẹ́ẹ̀kejì yẹn ló ní mixture
Ẹ̀yà ṣe Yorùbá ẹ̀ méjèèjì
Ó yẹ kẹ́ ẹ wá Yorùbá gba
Yorùbá àti
Orin yẹn ní kìmí nínú.
wípé ìbùkún tí mo rí ó tóbi jù mí lọ.
Ẹ rí bí percussion ṣe ń wọnú ẹ̀.
Olódùmarè ló dá mi lọ́lá.
Bẹ́ẹ̀ni.
Ó ti ṣe mí lóore, ó jọjọ́ orí mi lọ.
Ẹ̀yin gan ti ṣe album.
Yeah, the blessing I see is so big o.
Ẹ mọ̀ ni. Àbí?
Ah ah, tẹ́tí máa bó jẹ́ bíríìjì ẹ̀ lẹ́ máa fi Yorùbá gbára. Ó máa yà yín lẹ́nu, máa jẹ́ pé Yorùbá ẹ̀yẹn gan láwọn yẹn máa kọ káàkiri.
Bóyá yẹn,
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ yé mọ̀ ṣe bá ọmọ ẹ mọ̀ mọ̀ kọ gbogbo orin ní èbó mọ́.
ẹ ti di nǹkan mú nìyẹn. Kò bí torí pé kò ní Yorùbá kankan rárá. Ìtẹ́ kọ́kọ́ kọ yẹn, ẹ rí pé a appreciate ẹ̀ pé
Òun ní
A ti sáré gbé jó pé òkè.
ó ní òyìnbó yẹn.
Orin yẹn dẹ̀ ní kìmí.
Ó ní kìmí gan.
Ó ní ọ̀rọ̀ tó dáa tó dáa nú.
Ọ̀rọ̀ prophecy, ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ wà nínú ẹ̀, àdúrà wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ tún gbé Ọlọ́run ga.
Ọ̀rọ̀ ìbùkún náà wà nínú ẹ̀. Ó tún gbé Ọlọ́run ga, ìyìn ó pé pé ó kún, pé ó kún.
Ó ní Ọlọ́run ga, ó gbé Ọlọ́run ga.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ẹni tó bá mọ inú rò, òun náà ló máa mọ ọpẹ́ dú. A ní ká tún gbóhùn yín náà ní ká tó tẹ̀síwájú. Ẹ ní civil servant ní apá àbò lẹ́yìn tí ń civil tẹ̀tí servant.
INEC ni mo ti ń ṣiṣẹ́.
Tẹ̀tí civil, tẹ̀tí servant.
Tẹ̀tí Servant.
A fẹ́ gbọ́ yín.
INEC ni mo ti ń ṣiṣẹ́.
Ah, àwọn rèé.
INEC office.
Àwọn táwọn wá rèé.
Ẹ̀yin làbá máa bọ̀ lásìkò yìí.
Ah, Ọlọ́run ní ká bọ̀ o.
Àwọn àìrí bí àwọn akẹgbẹ́ yín báyìí.
Ẹ̀yin tẹ́ ń darí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí.
Torí ẹ̀yin la máa bẹ̀.
Bẹ́ẹ̀ ni, polongo ìbò ti bẹ̀rẹ̀ báyìí.
Wọ́n ní Ọ̀rọ̀ Nàìjíríà ó yé wa, ká má sọ pé kò yé wa, a sọ pé INEC là bá bọ̀, àbá fòrìṣà sílẹ̀ o.
Kọ́ bá wa ṣe bó ṣe yẹ kán ṣe o.
Nítorí tí INEC official tẹ́ ẹ bá ti gbé àpótí ìbò ẹyọ kan ní kíní constituency kan, tẹ́ ẹ bá ti sọ di 10.
Ah, Ọlọ́run ní ká bọ̀ o. Ọlọ́run ṣàánú wa.
Ó dà iṣẹ́ INEC, ẹ ti ń bá INEC ṣiṣẹ́ tó bí gbà?
Bí ọdún 5.
Ah, ilẹ̀ títa.
Gẹ́gẹ́ bí ṣé full staff àbí contract staff?
Staff ni.
Full staff. Ah, ah, ìjọba ló wà lẹ́gbẹ̀ẹ́ wa yìí o.
Ìjọba ni.
Ah, Ọlá jẹ́ aṣọ́ra ṣe o.
Ìjọba ni, òun náà la ṣe ń sọ pé àwọn làbá bọ̀, ká fi òòṣà gbogbo Nàìjíríà kó fi òòṣà lẹ̀.
Bẹ́ẹ̀ ni, kọ́ máa bọ INEC lọ́wọ́ yìí.
Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ nípa ètò ìdìbò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ṣé ẹ̀yin ń wò pé àsìkò tí INEC, torí ẹ̀ mo sọ pé bóyá ẹ sì máa padà wá bá wa ṣe ètò ní kò pẹ́ kò pẹ́, àìbámọ̀ ẹ bá rí ààyè fún wa. Ètò ìdìbò tó ń lọ, ṣé ẹ̀yin rò pé àwọn àsìkò tí ìjọba tí wọ́n fi jẹ́ ká gba káàdì ìdìbò, ṣé ó tó?
Ó tó o. Torí àti wà lẹ́nu pé à ń ṣe ìfi orúkọ sílẹ̀ fún ìwé ìdìbò, àti wà lẹ́nu láti ọdún tó kọjá. Ṣùgbọ́n ní gbogbo, a lè sọ pé gbogbo ọdún tó kọjá yẹn, èèyàn díẹ̀ La rí tó jáde.
Ná jáde.
Ṣọ́dún tó kọjá náà tó ṣá?
À, ó tó ẹ pé ètò owó ẹ̀ létò, ó létò.
Ládùúrú gbogbo process tá a máa pass through kí wọ́n tó gba káàdì yẹn, ẹ mọ̀ nǹkan tẹ́lómi pass through láti ká bá considering situation of economy orílẹ̀-èdè Nàìjíríà, ihun tó yẹ ká lọ wá nǹkan tá a máa jẹ, kéèyàn wá lọ máa lo ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 láti gba voters card.
Ṣe rí ọ̀rọ̀ wa ní ìlú ìkọlọ́ ń ṣàánú wa. Tó bá ti di pé ètò ìdìbò kan parí, bó bá ṣe parí tán báyìí sí Ẹsẹ̀kẹsẹ̀ la máa ń bẹ̀rẹ̀ registration mi.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Báwo èèyàn ò kì í kọbi ara sí, a máa ń wò pé à, ìdìbò sì di ọdún 3 sẹ́yìn tó dé, tó bá di ọdún 2 sẹ́yìn sí Màá lọ.
Màá lọ.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Tó bá ti wá di ipò ti bọ́ sórí, térò ti wá pọ̀, á ti sọ wá pé à, èrò ló kú ló tó báyìí, ló fi máa ń fà tẹ́lómi ò kí ń wá ráyè ṣe. Ṣó yẹ yín? Orúkọ tó di pa parí ìsìn báyìí, bí oṣù 2 àbí 3 sígbà tá a máa parí, èrò pọ̀, ẹlòmíì ò ní lè dúró. Ó tó yẹ pa tí ń bẹ̀rẹ̀ sí lásìkò, kò ní jẹ́ pé wá di pé bóyá ẹlòmíì ò ní rí káàdì ṣe.
Mo gbà pẹ̀lú yín. Mo gbà pẹ̀lú yín.
Tó ṣẹlẹ̀
Ṣùgbọ́n mo gbà pẹ̀lú wọn o, a gbà pẹ̀lú wọn torí a mọ̀ wá ara wa lórílẹ̀‐èdè yìí. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, kò sí ìpolongo tó, kò sí orientation tó pé bí ìdìbò bá ṣe parí o, ẹ tún bẹ̀rẹ̀ sí ní register o fún ọdún 4 tó ń bọ̀ o, ọdún 3 tó ń bọ̀ o.
4 tó tún ń bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ Nigerians ò mọ̀ pé bọ́n ṣe ń ṣe nìyẹn o. Wọ́n máa ń retí dìgbà tíjọba máa ní ẹ lọ máa register.
Nǹkan tọ́pọ̀lọpọ̀ máa ń retí nìyẹn.
Èmi tiẹ̀ tí wá tó fẹ́ ṣe lè pé ok, ká tẹ̀ wá sọ pé àsìkò tí a fi forúkọ sílẹ̀ ó tó, ṣé àwọn registration center, voting center tí ìjọba gbélẹ̀ sí ìsọ̀rí ìsọ̀rí ságbègbè ṣó tó?
Níkọ̀ọ̀kan.
Ah, ó tó, à ń gbìyànjú agbára wa.
Ó tó lẹ́yìn náà tún sọ.
Torí tá a bá kúrò lọ́fíìsì, a tún sì ń bọ́ sínú ìgboro. Ìfà ń bọ́ sí ṣe street by street, àdúgbò sádùúgbò la tún ń ṣe pé káwọn èèyàn lè kúrò níwájú ilé ẹ̀ o, bọ́ síta o, forúkọ sílẹ̀, dẹ̀ padà wọlé. So wá depend lórí báwọn èèyàn bá ṣe wá jáde sí. Ìyẹn la ṣe ń bi àwọn stakeholders náà pé kán máa ràn wá lọ́wọ́, bí INEC náà bá ṣe ń ṣe tiẹ̀, káwọn náà máa bá tún wá bá polongo. So àwa náà ń gbìyànjú agbára pé ká gbé machine bọ́ síta, pé tọ́fíìsì náà bá tiẹ̀ kún, káwọn èèyàn náà tún bọ́ síta. Gbogbo ẹ̀ la ṣe kó tó di pé a parí ètò náà ní oṣù.
Ẹ ṣúọ̀?
Gbogbo ẹ̀ la ṣe.
Ṣé lọ́ṣun àbí l'Ékòó àbí Mi rò pé yẹn ṣẹlẹ̀
Everywhere, all over Nigeria láti ṣe.
Àtọ̀ṣun
l'Ékòó.
Bóyá ẹ̀mọ̀ ní all over.
Òṣogbo.
Ifá àṣiṣẹ́ wọ Saturday, àṣiṣẹ́ wọ Sunday.
Pé ẹ torí ọ̀rọ̀ voters card lórílẹ̀‐èdè Nàìjíríà, bó ṣe yẹ kó rọrùn tó ní pé kó máa mú wá bá wa nílé, torí nǹkan táwọn èèyàn pass through pọ̀. Àwọn èèyàn ready àti dìbò mọ́. Ṣé ló yẹ káwọn ìjọba máa encourage èèyàn kó rọrùn, kéèyàn àwọn èèyàn máa ṣe kó máa pass through ìnira kankan láti lọ gba voters card.
Kó má sí pé à ń tò.
Kó má sí pé à ń tò.
Kó má Kó má sí pé à ń jí lọ láago 5.
Láàárọ̀ láago 5, a fẹ́ lọ mú nọ́mbà, kó má sí gbogbo orú nǹkan báyẹn ń bẹ̀ rárá.
Eléyìí tèmi tẹ̀ tó wá fẹ́ béèrè nísìn, lóòótọ́ àti ṣe registration, àti ṣe gbá, àti ṣàwo, ṣé voters card náà, ṣé ó máa tún tètè tẹ̀ wá lọ́wọ́?
Ah, ó jáde. Àwọn káàdì tí ọdún tó kọjá báyìí, àwọn tó ṣe lọ́dún tó kọ tí wọ́n ti wà nílẹ̀. À ń retí àwọn míì láìpẹ́ láì jìnnà. Definitely, kí ó tó di pé ètò ìdìbò bẹ̀rẹ̀ lọ́dún tó ń bọ̀, káàdì náà máa dé.
Wọ́n á ti dé.
So definitely ó máa tẹ̀ wá lọ́wọ́. Àwọn last year báyìí, most wọn ti ń gba.
Wọ́n ti ń gbà tí wọ́n, ó túmọ̀ sí pé láti Àbújá náà ti ń kó wá.
tí wọ́n báyìí Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé bóyá lẹ́kọ̀ọ́ bí báyìí náà ti ń ṣe. Gbàtàn bá kó dé náà la máa pín.
Ló máa tẹ àwọn èèyàn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́yìn wá rò pé pẹ̀lú adúrú ọmọ èèyàn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣe é rò pé iye àwọn èèyàn tó gba nọ́mbà káàdì ìdìbò, ṣe rò pé ó pọ̀ tó?
Mi lè sọ pé ẹ̀kọ́ dìbẹ̀ lórí oníkálukú. Àwọn míì máa jáde, ẹlòmíà ni àmọ́ nílò ẹ̀jẹ̀ ń gbà, ẹlòmíà ni pé òun ò nílò So àwa náà là ń wá kí nǹkan da.
Kò sí tó kàn òun pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà."
So tá a bá ń wá kí everything da, ọwọ́ wa náà ló kù sí. Bàbá ṣe jáde, ẹ̀tọ́ wa ní láti dìbò. So ká jáde. Tó bá ní pé registration wà o, ká jáde, ká forúkọ sílẹ̀. Tó bá dẹ̀ tó àsìkò tó yẹ ká gbà á, ká jáde náà, ká má wò pé bóyá ó ní wàhálà nú. Tá bá ṣe ń gbọ́ pé ó jáde, ká lọ, ká gbà á.
Ara àwọn nǹkan tí ìjọba fi kùnà náà
Ẹ̀tọ́ wa ní.
Ẹ̀ encourage wa.
ni. Torí èmi wò pé voters card kò yẹ kó ní pé àkọ́kọ́ máa forúkọ sílẹ̀ odidi ọdún kan
Irọ́, kò tiẹ̀ yẹ kó tiẹ̀ Ṣe ló dàbí bíi pé a fẹ́ lọ gba Kó dàbí pé a fẹ́ lọ sí di machine ATM kan kó kọ̀ pọ̀ fún wa ká dẹ̀ gbà á.
àbí odidi oṣù 6. I'm telling you, lọ gba bá ṣe ń gba ATM card ló ṣe yẹ ká máa gba voters card ní ìlú tá a wà yìí, nítorí àmọ́ ribiribi tí ATM card ń ṣe fún wa.
Kó máa rọrùn Tó ń ṣe fún wa.
A lè kí bọnú rin kó sọ pé èmi ni mo dúró o, kó pọ̀wó fún wa, kó ṣe oríṣiríṣi fún wa.
Kó sọ pọ̀wó fún wa,
Bó ṣe yẹ kí voters card kó rọrùn rè, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló forúkọ lẹ̀ tí wọn ò ní ráyè débi tí wọ́n á ti mú voters card, débi tí wọ́n á dìbò Débi tí wọ́n á tẹ̀ fi dìbò ni.
Títí tọdún 4 fi máa tán.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ náà, Nàìjíríà náà a máa improve lọ sí náà ni Bẹ́ẹ̀ ni.
A máa gòkè àgbà àmì o. Torí ìlú wa ò rọrùn débẹ̀.
Ẹ òun náà ló jẹ́ káwa náà máa ṣe gbogbo atótónu tá à ń ṣe nítorí àtúrí ẹ̀yìn tí ẹ jẹ́ ọ̀kan lára àwọn elétò ìdìbò.
Òun náà la fi ń ṣàtẹ́tònú. Ìlú wa ò rọrùn bẹ́ẹ̀ ní a ṣe ń sọ Ní ìlú ọba ń sìn yìí, ìdìbò tó ń ṣe gbẹ̀yìn ní Amẹ́ríkà, nínú ilé ni wọ́n ń gbé nǹkan wá fóníkálùkù. Kò dìgbà tán bá lọ ṣe campaign, wọ́n ń post ẹ̀ sílé kọ̀ọ̀kan ni, àwọn gift yín rèé o, gift yín rèé o. Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Nàìjíríà ló ti dàbí pé ẹ̀ṣẹ̀ ni ní pé wọ́n ń fún àwọn aráàlú ní gift fún àti lọ dìbò fún wa. Ara campaign method ni bọ̀ tó
Bẹ́ẹ̀ ni, campaign methodology ni.
Ṣàṣà ṣàṣà lẹni tó máa rí tó fẹ́ fún ní gift ní Nàìjíríà níta gbangba. Ṣàṣà gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń fún kọ̀ọ̀rọ̀ náà ti ń gbà.
Nǹkan tó fà á ni pé àwọn ará Nàìjíríà àti jíjẹ gúdú jẹrá ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti ta ogún ìbí wa nítorí kí n má sọ pé jẹkújẹ.
Nǹkan ti wọ́ o.
Nítorí ìjẹkújẹ. Ẹ ó dà, ẹ já ṣe báyìí. Kò ní sásìkò láti lè yànnàná ìyẹn púpọ̀. Ká lè padà sí ìdí iṣẹ́ orin lọ́dọ̀ tiyín. Ṣùgbọ́n ẹ bá ń gba àwọn ará orílẹ̀-èdè gẹ́gẹ́ bí ọmọ òṣìṣẹ́ ilé iṣẹ́ àjọ elétò ìdìbò ní ilẹ̀ Nàìjíríà tá wà yìí. Ẹ bá ń gba àwọn èèyàn nímọ̀ràn kékeré nípa ọ̀rọ̀ ìdìbò tó ń wà yìí, tó ń bọ̀ yìí.
Ẹ̀yin èèyàn wa, Tá ti forúkọ sílẹ̀, tó bá tó àsìkò láti lọ gba káàdì wa, ẹ má yẹ ká rojú èrò, ẹ má jẹ́ ká rojú àsìkò, ẹ jẹ́ ká wáyè ká gba káàdì wa.
Tó ń bọ̀ yìí o.
Tó bá dẹ̀ tó àsìkò láti dìbò náà, ẹ jẹ́ ká jáde ká dìbò, kó má sí wàhálà. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ ní Nàìjíríà lágbára Ọlọ́run.
Àmín, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Sister mi, ẹ sọ pé àwọn orin míì ó ti wà ńlẹ̀ lẹ́ẹ̀kan yẹn, tí ó dẹ̀ jẹ́ pé láìpẹ́ láì jìnnà ẹ máa fẹ́ wọ Studio lọ láti kúkú kó gbogbo orin papọ̀.
Studio. lọ pò pọ̀.
Orin èwo lẹ̀ ń wò tó wà lọ́nkán báyìí tó ń gbóná, tàbí èmi ìwo lẹ̀ ń ṣiṣẹ́ lé lórí tó sì ń gbóná fẹlifẹli?
Orin bíi
Yàtọ̀ sáwọn méjì tẹ́ ti sọ.
Ẹbí márùn-ún ti wà ńlẹ̀.
Èyí tó kàn, next in line.
Line. Ẹ sọ pé orin yẹn ní bó ṣe máa ń ṣe létòlétò, so tó bá máa ṣe báyìí sìn, márààrún yẹn lá jáde papọ̀.
Okay, àwọn singles yẹn, àwa jẹ́ album kan.
Pọ̀ mọ́ single yẹn la kàn fi gbéra wa. Ẹ bẹ́ẹ̀ ni, single yẹn kàn fi gbé mi jáde pé ẹni báyìí ń bọ̀ o.
Àwọn náà ń kọrin o.
So kó bá máa di pé album máa jáde, márùn yẹn á jáde papọ̀ lẹ́ẹ̀kan náà ni mọ́ méjì tó ti wà ńlẹ̀ as album.
Lẹ́ẹ̀kan náà. Tó ti wà ńlẹ̀. A jẹ́ méje.
Bẹ́ẹ̀ ni mà.
Báwo lẹ ṣe ń gba ìmísí?
Kò síbi tí Ọlọ́run ò ti kí ń bá mi sọ̀rọ̀.
Ibi gbogbo ló wà.
Mo sọ lẹ́ẹ̀kan.
Àti balùwẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o. Mo ti rí ìgbà tó yẹ pé mo sá jáde nínú bathroom torí ọ̀rọ̀ orin. Téèyàn ò bá kọ́lẹ̀ ńgbà mi tàbí tó gbà á sílẹ̀ lórí fóònù, ó lè lọ.
Yóò sá lọ.
Bẹ́ẹ̀ ni. Ìgbà míì mo lè wà ní mò ń rìn lọ títì, mo kàn lè mú fóònù mi. Bó ṣe line méjì ló wá, tí n bá ti drop ẹ̀, later téèyàn bá wà calm, ṣiṣẹ́ lé lórí pé okay, orin yìí, Olúwa, mo fẹ́ parí ẹ̀, tó dẹ̀ wà. Ìgbà míì lè jẹ́ pé bóyá situation àbí nǹkan kan ló máa wáyé ńgbà mí tó jẹ́ pé ah, èèyàn á kàn ronú jinlẹ̀ tí lines orin á dẹ̀ wà, tí Ọlọ́run á dẹ̀ ràn yàn lọ́wọ́ láti ṣiṣẹ́ lé lórí.
Báwo wá lẹ ṣe ń cope pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ àti ìdílé mú, ìtọ́jú ilé, àwọn ọmọ àti àwọn daddy, ṣé kò ń kọlura wọn?
Ah, kò ṣe nǹkan tó rọrùn, ṣùgbọ́n Ọlọ́run ń ràn wá lọ́wọ́ pẹ̀lú àtìlẹ́yìn ọkọ mi.
A rí bẹ́ẹ̀.
A rí bẹ́ẹ̀.
A rí yìí.
So Ọlọ́run ó ń ràn wá lọ́wọ́ láti jẹ́ kí kankan má fi sí ibì kan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn.
Dúpẹ́ lọ́wọ́.
Yes.
Then nígbà tá à ń bi yín lẹ́ẹ̀kan pé àwọn nǹkan wo lẹ ti kojú gẹ́gẹ́ bí choir, torí nísìnyí ẹ̀yin nìkan kọ́ lẹ wà nínú choir.
Bẹ́ẹ̀ni.
Nínú choir yẹn náà lẹ sọ pé pastor pè yín, àwọn èèyàn pè yín. Ó dájúdájú ó ṣeé ṣe tẹ́ ẹ̀ bá jẹ́ choir mistress, bóyá ẹ máa jẹ́ lead vocalist. Tí àwọn èèyàn míì náà dẹ̀ wà ń bẹ̀ náà, tí wọ́n dẹ̀ mú orin kọ náà, ṣé àwọn ẹ̀ wá rí àwọn àtakò kankan àbí ìkùnsínú kankan tó hàn sí yín, àbí tí wọ́n fi lọ̀ yín, àbí àbùkù kan kẹ́ ẹ dẹ̀ ṣàlàyé?
Látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní kọrin.
Látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, ọ̀nà wo dẹ̀ lẹ gbà borí ẹ̀?
Ó mo ye sọ lẹ́ẹ̀kan pé kò sí téèyàn bá wà níbi choir ministry àbí singing ministry, èèyàn máa di ojú sí anything tó bá ṣẹlẹ̀.
Ẹ̀yin díjú ni.
Èèyàn ò ní kà á kún.
Wọ́n dijú sí ohun táyé.
Sí bó ti yé mi.
Dó bó tẹ̀ ṣe pé tó bá ṣẹlẹ̀ ńgbà mi, èbí tó bá yẹ kéèyàn ti sọ̀rọ̀, kéèyàn má bàa di ọ̀rọ̀ sínú. Ṣé Bible ló sọ pé bínú,
Má sì ṣe ṣe.
Má sì ṣe.
Bí tó bá yẹ kéèyàn ti sọ̀rọ̀ pé nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ o, téèyàn bá dẹ̀ ti sọ, kéèyàn gbé kúrò, kéèyàn bá ti mọ̀ pé kò sí bórí èèyàn ṣe lè rìn torí ò ní mì. Èèyàn ò dẹ̀ ní fi hùwà ṣe kó má bàa dí iṣẹ́ ìránṣẹ́ èèyàn lọ́wọ́ àti ìgbàgbọ́ èèyàn lọ́wọ́. So kò sí kó má sí.
Ẹ ní sùúrù gidi gan nìyẹn o. Torí mo expect kan sọ example kan fún wa ni, ṣùgbọ́n yet náà wọn ọ̀rẹ́ example kan sọ bóyá máa rẹ́ni tó fẹ́ kọ́gbọ́n bẹ̀.
Kò sí kó má sí. Ah, kò sí kó má sí.
Bẹ́ẹ̀ni.
Èèyàn á fi mọ̀ pé nǹkan tí mo wá ṣe ń bì ní
Ni mo kọjú mọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀yin ṣe wá rí, bóyá kí n sọ wípé bí wọ́n àwọn olórin ẹ̀mí òde ìwòyí bí wọ́n ṣe ń kọ nísìn, ṣé wọ́n ń kọ bí tàwọn ìyá wa? Ká máa fìyẹn náà dágbére lórí ètò ilé nítorí àsìkò wa.
Òde òyí làwọn náà.
Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ń kọ́ àwọn á yọra wọn kúrò báyìí? Torí tí ẹ bá kíra yín sínú ẹ̀, ẹ máa ṣègbè.
Ẹ kọ́kọ́ fara yín yọ. Àwọn olórin ẹ̀mí òde ìwòyí, ṣé wọ́n ń kọ́ bí tàwọn bàbá wa? Ṣé wọ́n ń kọ́ bí tàwọn ìyá wa?
Ẹ Ọlọ́run ṣì wà náà bíi tàtijọ́.
Àwa la ò sin bàbá bíi tàtijọ́. Íńtánẹ́ẹ̀tì ò jẹ́ àsìn bàbá bíi tàtijọ́. Tẹkinọ́lọ́jì ò jẹ́ àsìn bàbá bíi tàtijọ́.
Èyí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé, ṣé mọ̀, bá ṣe ń dàgbà sí ni ohun gbogbo ń yàtọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Definitely náà, àwa náà dẹ̀ máa fẹ́ bágbà yìí. Tèmi kan ní pé tá a bá ń bágbà yìí náà, ká má ṣe é jù sódì. Ṣe ẹ understand nǹkan tí mò ń sọ? Pé tá a bá ń bágbà yìí náà, pé àbọ̀ yẹn ń ṣe ń sìn nìkan tó ń lọ ni, pé ká má jẹ́ kó tún pọ̀ jù. Kẹ́ bá ṣe ń ṣe é sí, ká máa caution ara wa, ká máa dára wa ní ìjánu náà pé ṣé mo ṣì wà in faith, ṣé mo ṣì wà nínú ìgbàgbọ́?
Yóò máa yẹra ẹ̀ wò.
Ẹ̀hẹ́, pé ká má bàa yẹsẹ̀, pé even though a fẹ́ káwọn èèyàn pé àgbogbo youth náà kan enjoy orin tí mò ń kọ náà, pé bọ̀ náà ká tún fara wa sẹ́yìn náà díẹ̀ pé ṣé mo ṣì wà in faith o, ṣé mi tí máa yẹsẹ̀ jù?
Ṣé mo ṣì wà nínú ìgbàgbọ́?
Ẹ ṣé mo ṣì wà lójú ọ̀nà?
Bẹ́ẹ̀ ni.
Kí má sọnù.
Bẹ́ẹ̀ ni, pé ká má bàa torí pé mo fẹ́ káwọn èèyàn gbádùn mi ní, ká má bàa wá yẹ̀gẹ̀rẹ̀ nu nǹkan tí Ọlọ́run rí lè gbélé wa lọ́wọ́. So kọ́lọ́run ṣàánú àwa youth òde òní.
Ó túmọ̀ sí pé ẹ̀yin wo sàkún lọ pé àwọn nǹkan tá a nílò láti ṣiṣẹ́ lé lórí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin òde ìwòyí, mo fẹ́ káwọn èèyàn gbádùn mi, ó ti pọ̀ jù.
Ẹ máa gbádùn mi, ẹ máa gbádùn mi.
Ó ti pọ̀ jù, mo fẹ́ ṣiṣẹ́ bàbá lọ.
Bàbá rán mi.
Mo fẹ́ ṣiṣẹ́ bàbá lọ.
Ṣé bí wọ́n ló pe mí o?
Ṣé o mọ̀ pé kinní kan máa ń ṣe mí pẹ̀lú àwọn olórin ẹ̀mí ní òde ìwòyí, tí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá fẹ́ lọ ṣe iṣẹ́ ìránṣẹ́, wọ́n ní èyí tó máa ń rò pé, ah, káwọn èèyàn tó wà níbí kan gbà wòsàn, àwọn èèyàn tó wà níbí kan fàyè wọn fún Jésù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò ń pọ̀ o.
Kán gbà túsílẹ̀. Kán dàtún bí. Kò ń wọ́pọ̀.
Èyí tó máa rò pé, ah, kán mọ̀ páwa là ń kọrin.
Wọ́n máa jó yàwó sí.
Ẹ jẹ́ kán mọ̀ páwa là ń kọrin.
Ah.
Tọ́ bá níta ló wà bẹ́ẹ̀, kán máa sọ pé, à, àwa ni obìnrin bí ọkùnrin.
Bẹ́ẹ̀ ìyẹn gangan ni.
Àbí àwa lọkùnrin tó jẹ́ pé
Kán jó tàkasúfèé lé ní ẹ̀. Gbogbo àwọn bí style, àwọn style ijó tó ń rìnrìn lọ́wọ́lọ́wọ́ ń sìn, bí yẹn náà ṣe máa wọlé.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí àlejò wa ń gbìyànjú láti sọ nìyẹn pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ká tètè máa yẹra wa wò, ṣé a ṣì wà lójú ọ̀nà ìgbàgbọ́ àbí a ti yẹsẹ̀? Ẹ ọ̀hún Elédùmarè òkùnkùn ní jẹ́ ká yẹsẹ̀ ẹ láṣẹ Ọlọ́run ọba. Gbogbo eléyìí táwa náà dẹ̀ ń ṣe, gbogbo atótónu yìí, a fi ń ṣíra wa létí náà ni. Wọ́n ní ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ Fún ìjọ.
fún ìjọ.
Ẹ kú kalẹ̀ lórí ètò, àlejò wa, ẹ kú àtótónu látàtàárọ̀. Ipa ò ní pè yín láṣẹ Ọlọ́run ọba. Ọba mi, ọba òkè. Ẹ jẹ́ àṣẹ báyìí nítorí àsìkò wa ti sáré. Ẹ bá mi sọ gbogbo social media handles yín pátápátá fún àwọn aráalé ìtàn lè ti bá yín pàdé.
Mo wà lórí TikTok, lórí Facebook, Instagram, Vicnuel Music, Vicnuel Music, Vicnuel Music.
Vic Noel.
Noel Music.
Mo wà lórí TikTok, Instagram àti Facebook.
Vic Noel ní gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀, Music, Vicnuel Music lórí gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ pátápátá àti YouTube náà.
Bẹ́ẹ̀.
Vic Noel.
YouTube, Instagram, TikTok àti Facebook, Vicnuel Music.
Vic Noel. Ẹ ṣe, àlejò wa, ẹ ṣe àdúpẹ́. Ẹ máa ronú sí orin kékeré kan tẹ́ ẹ máa fi dágbére tán fún wa pátápátá lórí ètò lẹ́ni.
Ṣé àtọkùn.
Èkejì mi, ó yá, àsìkò wa sáré, ká máa dágbére.
Ká máa fi àtayọ̀ dágbére lórí ètò yìí, ká sì ní ìgbàgbọ́ pé lówùúrọ̀ ọ̀la báyìí, a ó jọ padà dé sórí ètò táwa ó sì jókòó sí báyìí, tá a máa mú ohun gbogbo wá fún yín lọ́tùn lọ́tùn, tẹ́yìn náà sì máa wà nínú ilé tẹ́ máa máa fi ọkàn balẹ̀ láti máa bá wa lọ lórí ètò. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, Ayọ̀ǹgbénú. Ẹ lè pàdé mi lórí gbogbo ẹ̀rọ alátagbà @ayọ̀ǹgbénú_alága, ayọ̀ǹgbénú_alága lórí TikTok àti Instagram. Bákan náà, ẹ pàdé wa lórí gbogbo àwọn social media handles wa pátápátá. Ọlá máa bá wa nà ń bẹ́ẹ̀ sórí ẹ̀rọ amóhùnmáwòrán, sórí afẹ́fẹ́ láìpẹ́ yìí tẹ́ máa mú. Tẹ́ bá ṣe kàn sí wa lọ́gán báyìí ni a máa fi èsì fún yín, tá a sì dá yín lò fún gbogbo ìpolówó yín àbí ẹ̀bùn kan tàbí èkejì tẹ́ bá ń ṣe. Ẹ kú kalẹ̀, à ń ká ètò náà ńlẹ̀ lówùúrọ̀ yìí, ká pàdé lówùúrọ̀ ọ̀la.
Ó ṣeun, èkejì mi, ó ṣeun, ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí àlejò wa lórí ètò lẹ́ni. Ẹ̀kọ́ àtótónu látàárọ̀. Gbogbo yín tẹ̀ wá lé náà, dá wa lójú pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì mú bí èkejì mi ṣe sọ.
Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ ti mọ̀ pé lórí ètò ìjíròrò òwúrọ̀ tá bá ṣe ń nà sáfẹ́fẹ́, ẹ̀yin ẹ ṣáà ṣe kíni, ẹ̀rí máa rà mú. Gbogbo kóríyá tẹ̀ fi ránṣẹ́ sí wa, gbogbo ẹ̀ náà là ń rí. Ẹ ṣé gan ni, a dúpẹ́. Ẹ kú fọmọnìyàn ṣe. A ní jọra wa lójú, bí mo ti máa ń wí lórí ètò ìjíròrò òwúrọ̀. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tìyín gangan tí ò common. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni. Gbogbo social media handles mi pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan TV Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTelevision, Kaftan TV Yorùbá náà ni. Ẹ tẹ àwọn èròǹgbà yín ṣọwọ́, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Tẹ́yin bá ní ìpolówó ọjà kan tẹ́ fẹ́ ká bá yín polówó, ká jẹ́ kó gbogbo ayé ṣán. Ẹ̀yin ṣáà ṣe kíni kan, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa, a máa rí. Tàbí kẹ́ ẹ pè àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán yín. A máa dá yín lóhùn, bẹ́ẹ̀ dẹ̀ rèé, a máa fún yín ní èsì tó dáa. Ní Kaftan Television Yorùbá, àwa kì í fi ojú pààyàn rẹ́ o. Ẹ̀yin báyìí ọ̀rẹ́ wa lẹ jẹ́, bẹ́ẹ̀ dẹ̀ rèé, àwa náà ọ̀rẹ́ yín náà la jẹ́. Kó tó wá di pé máa sọ pé ire àtayọ̀ lápàdé láàárọ̀ ọ̀la, sister wa, ó yá, ẹ gbé orin yẹn ńlẹ̀ ká fi máa dágbére fún àwọn aráalé.
Ẹni gbọ́kànlé ọ kò ní jogún òfo. Ẹni tó dá sí ṣóhun ló yege.
Bẹ́ẹ̀ni.
Bójú wọlé kó ṣàánú mi. Bàbá gbóhùn ẹ̀bẹ̀ mi o. Ọlọ́run tí a kò lè dá dúró.
Eva.
Jọ̀wọ́ gbóhùn ẹ̀bẹ̀ mi, Ọlọ́run yé, Ọlọ́run tí a kò lè dá dúró. Jọ̀wọ́ gbóhùn ẹ̀bẹ̀ mi.
Wọ́n ní ẹni gbọ́kànlé ọ
kò ní jogún òfo.
Kò ní jogún òfo.
Láíláí.
Ẹni tó dá sí ṣóhun ló yege.
Bàbá. Òun ló yege.
Bójú wọlé kó ṣàánú mi.
Kó ṣàánú mi.
Bàbá gbóhùn ẹ̀bẹ̀ mi o. Ẹni gbọ́kànlé ọ kò ní jogún òfo. Torí ẹni tó dá sí ṣóhun ló yege.
Ó yá.
Bójú wọlé kó ṣàánú mi.
Bàbá mi.
Bàbá gbóhùn ẹ̀bẹ̀ mi.
Èmi á wá sọ pé nítorí mi ò lẹ́nì kankan.
Olúwa o.
Àfiwọ́ ló lè bá mi ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni o.
Ẹni gbẹ́kẹ̀lé ọ kò ní jogún òfo. Ìwọ ṣá nígi lẹ́yìn ọgbà mi. Ó yá, Ọlọ́run tí
a kò lè dá dúró.
Ó yẹ jọjọ máa juwọ́ sáwọn aráalé pé láyọ̀ la tún máa pàdé. Ẹ máa bá wa kọ ìyókù lọ nínú pálọ̀ yín. Ó dàbọ̀ àlejò wa, ó yá.
Ẹ ṣé atọ́kùn.
Kájọ máa juwọ́ sáwọn aráalé. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.